Music belongs here.
I got the keys to the city.
This is Vicinity FM 95.3.
Good morning, sir. Good morning, sir. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní ń pe katapila, eyín mẹ́ta fò ṣọlẹ̀. Mo sọ òyìnbó.
Ọmọ Nàìjíríà, jíire bí?
Kejì ajé kò lá.
Ìran wọn ti jíire lópò ilé, ìran àfàìmọ̀gbó ti jíire lóòpọ̀ ọ̀dàn, ìran àgbáǹréré wọn ti jíire lópò ẹ̀gàn. Ǹjẹ́ àwa ti jíire ńlò kejì ilé, àti jíire nílẹ̀ Ìjẹ̀ṣà, ti jíire nípínlẹ̀ Ọ̀ṣun, àti jíire lórílẹ̀‐èdè Nàìjíríà. Bùṣe ti bùṣe nù. Èyí ò la fi ń kí wa pé ẹ káàbọ̀ sórí ètò yín Ajá Balẹ̀ rèé àkọ́tún, níbi tí Yorùbá àti Gẹ̀ẹ́sì ó ti máa pe àwọn ránṣẹ́. Ẹ á òbí ògá burú díẹ̀ o, ó wá kó ọmọ ìyá méjì tíra wọn láàárọ̀ ẹ̀. Báwo ló bí o ṣe burú báyìí tó lọ lọ́wọ́? Ọkùnrin wo gan ló bí òye? Ǹjẹ́ mi ní kó bí òkú máa sanra sí báyìí àbí kó máa tínrín sí? Ok, wẹ́ ẹ̀ má ti jà lọ bẹ̀ ná. Ẹ mo ní àti jíire ní gbogbo agbègbè tí ẹ ti ń gbọ́ lóòrọ̀ tòní. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa Àjíire Bí. Ṣé àjíire bí lọ́ọ̀dẹ̀ yìí? Àjíire ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ lóòrọ̀ tòní. Àwa ti jíire, gbogbo ẹ̀ àbùṣe ti bùṣe, gbogbo ẹ̀ ó ti dùn, gbọ́ngbọ́n ti ń kán sí alára ó jàgbá, nǹkan ò gbé nǹkan anu lọ́rọ̀ tòní. Akọ́tún rèé, àkọjá rèé, níbi tí ẹ ti máa gbọ́ Yorùbá àti Gẹ̀ẹ́sì, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò máa wọlé tọ́ra wọn. Ejigbèdè ní wá lórí ètò fún títí òní. Wọ́n ní òdó kan ìlà méjì, àmọ́ kò sí là lójú àwọn méjèèjì o. Mi mọ bí tá a gbàgbé ìlà wa sí o, bí èmi gbàgbé tèmi sákòókò, Olúwàfọ̀kẹ́gbà tí ó gbàgbé tiẹ̀ sẹ́sẹ̀ òdo. Ọ̀dà tó wá rí bẹ́ẹ̀ kọ́ láì dínà pẹ̀lú àti láì fà á kó sòfò. Ẹ jíire bíjọ ọlọ́dẹ̀ yìí, torí ká ti jíire, ẹ já wa bẹ́ẹ̀ tó náà bọ̀. Ẹ má gbàgbé pé abala mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ lórí ètò yìí. Àkọ́kọ́, a mú kò mú òkun jáde láti inú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa, a sọ̀rọ̀ ń pa ẹ̀. Tá a bá ti kó ń bẹ̀, a sọ pé abala kan jẹ́ Àwíkoko lójú ọlọ́rọ̀, bójú ọlọ́rọ̀ bá gbọ́ ńkọ́, kò sí ní tọ́lọ́rọ̀ ó ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ìwòye ojú ọjọ́, òun náà wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tó gbẹ̀yìn, níbi tá a ti gbé àlejò wa. Kí ni tá a gbé àlejò wa, tá àlejò wa bá wa dá sí? Àní alálàáfíà bọ̀ ni Abdul Fatah Giwa lórúkọ tèmi, lórúkọ lóòótọ́ ètò yìí, Akọ́ládé Adékọ́lá, ọmọ bàbá overseer OBO náà la fi kí wa pé àkójọmọ́ o, àkójọmọ́, àkójọmọ́. Ẹ jíire bí lọ́ọ̀dẹ̀ yìí? Ẹ dá lóhùn pé àjíire. Ẹ ṣeun ṣeun. Ẹnìkejì mi náà ń bẹ ń bí òfìrèfìtì lòún fẹ́ fi sọ̀rọ̀ ń tiẹ̀. Ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ àbá báwọn Gẹ̀ẹ́sì lè so.
Yeah, good morning, Nigeria. It's first of its kind on Vicinity 95.3 FM. Well, we've been talking about this a while now, and now we are here this morning where you get to hear various voices. A number of people will be here every morning to make you stay glued to our amazing program, Good Morning Nigeria. And well, there's no coffee now. Where we would sip coffee? Let's sip coffee.
Coffee is here Ó wà ń bí tí ìgbóná wà ń bí, tí ìgbóná wà ń bí.
it's a cold. This weather Yeah, so we have to be sipping our coffee.
Tí ìgbóná wà ń bí.
Yeah, welcome on the show. I'm Oluwafunke Israel. It's great to be here this morning. A beautiful morning to you all over the world. This beautiful morning, we are broadcasting live from Ikejile, Ijesha land on the hilltop. Right here. Welcome. Join us on the show this morning. We're live on Facebook at Vicinity 95.3 FM. You can also join our YouTube channel at Vicinity 95.3 FM. Don't forget, you can listen live wherever you are on our Vicinity app. Download our app on Play Store. It's 0.3 FM. Welcome on the show this morning.
Ó ṣeun ṣeun. Wọ́n ní ẹ̀yin náà tẹ́ bá tún fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ sí ìkànnì X wa ń bẹ̀ wọ́n, ẹ rí wa ń bẹ̀, ẹ máa wò wá bí ìrìnà kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, ẹ sì máa gbọ́ káàkiri àgbáyé. Bó sì jẹ́ pé ìkànnì TikTok lẹ́ bá wà náà, tẹ́ bá tún darapọ̀ mọ́ wa, ẹ tún máa bọ́. Àmọ́ kọ́kọ́rọ́ àṣeyọrí kan bẹ́ẹ̀ tẹ́ fi wọlé, ṣàmì pé gidigba ò sílẹ̀kùn bí n bá sẹni tó bá ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ ló lè wọlé. Ìkànnì tẹ́ kàn fi wọlé, @Vicinity95.3 FM lẹ́ẹ̀ fi wọlé. Bó sì jẹ́ pé ìkànnì Instagram lẹ́yìn wà, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ sí Vicinity 95.3 Radio, ẹ darapọ̀ mọ́ wa. Bó sì jẹ́ pé ẹ fẹ́ gba app wa kẹ́ ẹ lè máa gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, kódà bẹ́ẹ̀ yẹn bá ń wo 30 Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ Vicinity, tẹ́ bá ti lọ ti lè lọ Google Play Store, tẹ́ ti download app wa ń bẹ̀ wọ́n, Vicinity 95.3 FM, ẹ máa gbọ́ wa káàkiri àgbáyé.
Inside well ke.
Ẹ kò síbi tó ti lè gbọ́.
Yes, so just carry your phone. Make sure.
Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ń lo ẹ̀rọ ìléwọ́ lòfurufú nínú plane, bó bá bẹnu bàálù tó bá fẹ́ gbọ́ Vicinity, àyè gbé fún ẹ, òun nìkan nìkan yìí tó lè gbọ́ nínú bàálù. Ó ṣeé ṣe kó má lè gbọ́ kàní mìíràn, àmọ́ Vicinity nìkan ó tayọ láàrin àwọn akẹgbẹ́. Ìwọ náà ó lè máa gbọ́ lófurufú ń bẹ̀ ọ́, torí pé signal wa náà wà ń bẹ̀, ẹ máa gbọ́ wa dáadáa. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́. Àkọ́kọ́ rẹ̀ rí àkọjá wéré lórí ètò gẹ́gẹ́ bí òǹgẹ̀ẹ́sì mo ti ṣe sọ́lẹ̀ kan wípé àkọjá wéré tó pé bá a bá dógún ọdún, ogún ọdún apé, bá a dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù àkó. Ó ti tó bí ọ̀sẹ̀ kan báyìí tẹ́ ti ń gbọ́ ìfọ̀rẹ̀rẹ̀ ètò yìí pé ètò kan lálẹ́ o níkànnì, ètò náà ló ti dé òun, ẹni a sì ń gbé àwọn bọ̀ bàbá ẹ̀ wọ́n ní èyí garùn. Ẹ jẹ́ àmọ́ abẹ́tò náà lọ́dún ní wẹ́rẹ́ dìwẹ̀rẹ̀ jáde òdì kejì à ń bọ̀ ni.
Ẹ wo òyìnbó kì í ṣe ti bàbá mi, òyìnbó wọ trọ́sà, bàbá mi wọ kẹ̀mbẹ́, ṣe bá ṣọ.
Are you a business owner looking to grow your brand or launch your hustle for enhanced value? Vicinity 95.3 FM, Ikejile, Ijesha, Osun State is calling on public and private establishments to advertise your goods and services with our wider reach in Osun, Ondo, Ogun, Ekiti, Kwara, Oyo, and Kogi states. Let's push your products and services to a new height. For more information on advert placement, partnership, or program sponsorship, please call Giwa on 081 12 499 685, 081 12 499 68 on 070 6106 3557. We offer only premium services at Vicinity 95.3 FM.
Vicinity FM, ọ̀gá la jẹ́ Adéọlá náà tí ní ẹ̀ máa gbọ́. Mo fọwọ́ sọ̀yà. Believe what follow. Vicinity FM, àwa ní bàbá. Akóhun tó bẹ̀rù, wọ́n máa tó dóde, orí òkè téńté làwà, àgbẹ̀ṣe bí ọ̀gá, lóní tó gbé yẹ̀wò, àwa ní kẹ́ máa gbọ́. Vicinity FM, ọ̀gá la jẹ́.
Mo kì í kú gbádùn ìkànnì yìí, Vicinity 95.3 FM, ìkejì ilé, látìgbà tá a ti lálẹ́ wò. Ẹ sì kó ìgbádùn àwọn ètò wa gbogbo. Bákan náà ni àyípadà ti ń dé báwọn ètò wa wọ̀nyí. Bẹ́ẹ̀ làwọn ọ̀tun ètò míì òun náà tún kù. Kókó inú ìwé ìròyìn wa ti pa kọ̀dà sí Mọ̀jàlá báyìí. Mọ̀jàlá. Táìsì máa gbọ́ látàgò 6:30 ìdájí sáago 7:30 òwúrọ̀. Lọ́gọ́ náà ni ìròyìn eré ìdárayá èyí ń já wọn tán pẹ̀lú ọmọ Adéwálé náà ó tẹ̀lé látàgò 7:30 sáago 8:30 òwúrọ̀, aago 8:30 sáago 9 òwúrọ̀. Ó ní kókó ọdún ìwé ìròyìn ní fèrèfìtì pẹ̀lú Olúfúnkẹ́ àti Aisha máa tẹ̀lé o. Òwúrọ̀ lọ́jọ́, Good Morning Nigeria with morning coffee ní gbogbo ọjọ́ ajé sọ́jọ́ ẹtì látàgò 9 òwúrọ̀ sáago 10 pẹ̀lú atọ́pọ̀ ètò lóríṣiríṣi lójoojúmọ́. Alálàfíbọ̀ ni ó sì máa jẹ́ èdè ìbò àti Yorùbá láàmú fi ṣe lálàfíbọ̀ fún ìpolongo ọjà lórí àwọn ètò wọ̀nyí. Ẹ pè sórí 07061063557. Ẹ̀ka ìtajà wa ni ó já sí 07061063557. Láńgbé ti jiná báyìí níkànnì Vicinity 95.3 FM. Ẹ wá bá wa jẹ́.
Good morning, sir. Good morning, sir. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní ń pe katapila, eyín mẹ́ta fò ṣánlẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáfìríkètì. Ajé kò lá ṣe bí ẹ lábẹ́ ṣe. Good morning, sir.
Ó jẹ́ àní àjíire bí lètò ètò ní àjíire nǹkan ní Vicinity 95.3 FM. Ajẹ́ mọ̀ pé àkọjá ìwéré obì ò àbí kéde náà ni kí bàbá tẹ̀mí dì sí obì ò ti dé o. Ó dà bó bá rí bẹ́ẹ̀ nǹkan bí a ṣe sọ pé nípele nípele báyìí ni àlùbọ́sà ń tọmọ, láàlà láàlà ni àgbàdo ń tọmọ tẹ̀ ní àlà oko. Ẹ̀rọ pé ilá náà nírè báyìí ni máa ń tọmọ tẹ̀ nírè náà. Ẹ bá rí bẹ́ẹ̀ nǹkan, ẹja lọ sí abala tó kàn lórí ètò yìí, ohun tí í ṣe abala bíi tá ti mú àkòrí ọ̀rọ̀ wá nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa.
Olúwafúnkẹ́, ọmọ ìpè Gẹ̀ẹ́sì ni wọ́n sọ, o lè má gbé èdè mi. Tó bá kẹ́ tiẹ̀ bí dàbí ní gbọ́ tiẹ̀ náà.
I can hear you loud and clear.
Loud and clear. Okay. Ó ṣe jẹ́ kó gbọ́ mi, kó bá lè understand mi, ṣó tó understand mi náà?
Nothing at all.
Okay.
I understand you. Wella.
Okay, you welcome. Ọjà tó bá ti wá rí bẹ́ẹ̀ kọ́, á rí i pé àtúndì ìbò wáyé láwọn ẹkùn ìdìbò 16 lópin ọ̀sẹ̀ tó kọjá nípínlẹ̀ 12. Kò yọ ìpínlẹ̀ ní gbogbo ilẹ̀ káàrọ̀ jẹ́ ẹbí, àrípínlẹ̀ Ọ̀yọ́, àrípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Rẹ́mọ, àrí Zamfara, Kaduna, Kano àti gbogbo ẹ̀. Àmọ́ awuyewuye kan wáyé lórí ọ̀rọ̀ ètò ìbò yìí ni wípé àwọn ẹgbẹ́ òṣèlú wa ń gbà bẹ́ẹ̀ ní gbagba kínní òun tá a gbọ́dọ̀ máa dá kọlu afẹ́fẹ́ kó má dàbí ìpolówó tó ń sanwó fún òun ni wípé ẹ̀yìn àgbà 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 àwọn kan tó wá sọ pé àwọn tó ń sọ pé wọ́n fẹ́ dì pápá dì kú pé ààrẹ àti ṣe bọ̀ wọn kankan nínú àbájáde èsì ìbò yìí, débi pé ẹgbẹ́ òṣèlú tí olùdálọ́lọ́ àwọn sọ pé àwọn èèyàn sọ pé ó dáa kò dáa, ó dáa kò dáa, wọ́n ṣe bẹ́ẹ̀ ní àyè ìjókòó 12 lára nǹkan 16. Àwọn èèyàn kan ti kó 12, ó wá kù bí mẹ́rin. Pàlọ́ afúnkẹ́ lẹ́yìn sá fífi pé tiẹ̀ gbọ́ mi yé ọmọ ẹgbẹ́ yẹn tẹ́ bá sọ Gẹ̀ẹ́sì ẹ̀ sábà máa gbọ́ Yorùbá bẹ́ẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ. Ń gbọ́ wá di pé àwọn ti kó 12, ó wá kù mẹ́rin péré, mẹ́rin yòókù ẹgbẹ́ òṣèlú táwọn èèyàn tẹ̀ tó wò pé ó yẹ kó tún kó méjì àbí mẹ́ta ń bẹ̀, wọn ò tún rí kó ẹyọ kan náà mú èèyàn ẹgbẹ́ òṣèlú alábùradà.
What party is that?
Ẹgbẹ́ òṣèlú alábùradà ni alágbòòrùn PDP.
Oh, okay. Yeah.
Eléyìí tó tiẹ̀ wá pàwọn ẹ̀lẹ́rìí jù wọ́n lẹ́gbẹ́ òṣèlú ADC, wọ́n ní wọn ò tiẹ̀ rí pẹ̀lú wọn lọ́yọ̀ọ́.
Well, PDP won a seat, so.
Àpẹẹrẹ pẹ̀lú wọn Ẹ̀rọ náà lásán sọ pé ẹyọ̀kan ló ń mú.
And they try.
Ó wọ́n try. Àmọ́ ẹgbẹ́ òṣèlú NNPP táwọn èèyàn wá rò pé ó dàbí pé wọ́n ti lu àwọn wá ní méjì wọ́n àbí APGA, àwọn wá ní wọ́n wá ní bọ́ọ̀ ló ṣe rí tó fi rí bẹ́ẹ̀.
Well, APGA is prominent where they won in Anambra State. You know the
Má gbàgbé pé ó ń bèsì Obi nìyẹn, Peter Obi.
Yes.
Bó ṣe rí.
And APGA, we have a governor, the governor of the state, that's the person of Charles Soludo.
Ọ̀jọ̀gbọ́n.
Of course, he emerged governor under the platform of APGA. So he has dominance in the state. So that's why we witnessed that they won election in that state. But regardless, you just understand that, well, maybe the party is prominent in that state. That's why they emerged. But people are now wondering, ADC, Africa Democratic Party.
Congress.
What happened? And also, they've been very, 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 very loud about it. After the election, they had continued to wage war, saying that, ah, wetin happen? No, we no go gree and all of that.
A lè lágbájá kò lórí àpèrè kan.
Yeah, so it's funny. Of course, the ruling All Progressives Congress, even President Bola Tinubu has come to say congratulations and all of that to all of the people who won the 12 seats. But how do we see this for a ruling party, pulling 12 seats out of the 16 constituencies election that was held? Do you think that this is a way forward? And then this now, of course, this election, people are waiting to say that, okay, this by-election would justify it's what will happen in 2027, regardless of all of other off cycle election we're going to have in Osun, Ekiti, and we know Osun was not part of the by-election.
Anambra ló máa kọ́ ṣe tiwọn lọ́dún.
Yeah, Anambra is going to have governorship election, and this is an eye opener for these political parties to know where their strength lies and how they have strongholds in all these states where this by-election happened last Saturday. And this has further given All Progressives Congress the mindset that they're still in the game.
Ihun tó tiẹ̀ ń yà mí lẹ́nu wípé àwọn èèyàn sọ pé pẹ̀lú báwọn èèyàn ṣe wò pé ẹgbẹ́ òṣèlú yẹn, ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn fẹ́ gba tiẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ tó wá ní àyè ìjókòó 12 fún Olúwàfúnkẹ́. Jẹ́ ká wá wò ó, kí ni àpẹẹrẹ tẹ́lẹ̀ yìí júwe ẹ̀ títí da ọdún 2027 táwọn èèyàn ń wòye pé nígbà yẹn ó ṣe ṣe kí wọ́n mọ̀ tẹ̀lé rí, kọ́ mọ̀ rí irun mu jẹ lọ́jà lọ́bẹ̀ àbí kàkà báwọn pé ó ṣe ṣe kọ́ mọ̀ rí wọn, kọ́ mọ̀ mọ̀ wọn, kọ́ mọ̀ dá wọn mọ̀. Ṣé ká sọ wípé àwọn èèyàn sì ń gba tẹgbẹ́ òṣèlú tó wà lóde ni ló fà á tó yẹ pé wọ́n fi lè ní àyè ìjókòó 12 lára nǹkan 16 tó wọ́n kó 12 ń bẹ̀, tàbí ká rò pé wẹ́ẹ́ àwọn èèyàn gbà pé ruling party ni, ẹgbẹ́ òṣèlú tó ń ṣe àkóso lọ́wọ́ ni, ẹ jẹ́ ká ṣe máa ṣe tiwọn títí dìgbà títí sáà wọn máa fi kó ìjà wò?
Well, this is what that's what it feels like, because for the ruling party now pulling 12 seats, winning 12 seats out of 16, of course, it has further given the party a form of credence that they still own it, because people have been lamenting. Let's not pretend that what's happening in Nigeria today, we all are not hit by the cost of living, Since the removal of fixed subsidy by the present administration, even though we've heard experts said, these policies are good, but still, of course, we are bearing the brunt of it all. And at this time, APC winning are just further giving them more strength. Something to talk about and say, well, you guys are saying that we are not doing well, but look at the by-election, we still want 12 seats. So this is like giving them much more strength to look forward to whatever is coming in 2027. But one thing I will say is, as we look forward to 2027, of course, we cannot use this. This is just can determine what may happen in 2027. But this is also a wake-up call to all political parties that it is beyond politics. Let's be about governance. What do they have to show in 2027 to also say that, yes, we are ready for this game? Because as it is, you can continue to bash the All Progressives Congress as any way you like, but this is also showing that they still got it. They are still in the game. And if oppositions do not stand up in 2027, ah, well, of course, APC are not going to back down. So oppositions should know how to reposition themselves in the other forthcoming elections in the future. That is all I'll say.
Ṣeun. Ẹ à ní gbà kójú ní abala ìtorí abala kan sì ń bẹ wájú náà tó dàbí pé ẹ̀yin aráàlú bá wa dá sí. Òun náà ní abala Wíkòkò lójú ọlọ́rọ̀. Èbí tẹ̀yàn ní ìlú Gẹ̀ẹ́sì wọn ti sọ pé hit the nail on the head, àbí?
Yes, so hit the nail on the head.
Awíkòkò lójú ọlọ́rọ̀.
The way it is.
Awíkòkò lójú ọlọ́rọ̀, torí tọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní tọ́lọ́rọ̀ yóò sọ. Ẹ̀yin Ọlọ́fúnkẹ́jọ, á wò ó abala ẹ̀, jẹ́ ká wo nǹkan kan. Ṣé o máa ń lọ sí Ìpẹ̀tù ṣá?
I live in Ikejile. Why won't I go to Ipetu? Ipetu is the next neighboring community around Ikejile here. Yeah.
Torí in tó jẹ́ ń bè ni pé tó o bá wo afárá eléyìí tẹ̀yìn ń Gẹ̀ẹ́sì pé ní bridge láti máa gun cathedral lọ kẹ̀yẹn, báwo ni ipò olórí tíbẹ̀ yẹn ṣe rí? Báwo ni condition orí afárá yẹn, báwo ló ṣe rí? Ó rí i pé kòtò rèé gegele rèé, mọ́tò gan tí ò bá gbóyà dáadáa, tó bá lè fàyà gbálẹ̀ ńbẹ̀, ibẹ̀ ni wọ́n ti wá tó ẹ̀ tí wọ́n ti wá fi ọkọ̀ gbé lọlé. Tí a wo nǹkan tó yẹ kí ìjọba ó ṣe sáyè yẹn, àbí kò ní nǹkan táwọn pàápàá àwọn tó tẹ kóra wọn rẹ́rẹ́, afẹ́díje sípò gómìnà, afẹ́díje sípò ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, afẹ́díje sí ilé-ìgbìmọ̀ aṣòfin, ṣé wọn ò lè rí nǹkan kan ṣe síbẹ̀ yẹn ni? Ibẹ̀ yẹn bàjẹ́ kọjá àlàfá.
So one thing I'll say is, of course, people who are seeking, well, Osun now, we are already in that stage. We are already in that stage, even though we're waiting governorship election in 2026, but we see people already clamoring and showing interest to run in the election. But another thing is, we know at this point, they all cannot see what's happening. So this is the duty of people at the grassroots. And then with the crisis in Osun over local government, Yes or no, And sit at home and all of that.
ìjọba ìbílẹ̀. Sit at home.
So they should look into all of this. If they say, okay, the government cannot see, the government at the state level do not see all these things, they see it. And then if you're saying that, yes, you want to occupy, you people have said, yes, we are the one in the position. And this is what government at the grassroots should do. Because sometimes, ṣebí just recently they created bumps there. Why? Because they know they want to control traffic. They just don't want people running. This is a street, it's not an express. And maybe there've been an event of maybe drivers or okada riders eating people. And they decided those bumps are even too big, for crying out loud. Because Yes, now vehicles will be climbing.
Ṣé ti Ìpẹ̀tù yẹn? Ó kù díẹ̀ Ó kù díẹ̀ kọ́lọ́kadà kan gbé mi lulẹ̀ lánàá.
It's even scary at the same time. A bump is good, is to control speed, but these bumps are even too, how do I say, too high.
Too high.
Because if you're driving a low car, you will be struggling to, even bike riders, if you can't see well in the night and you're driving, before you know it, you just see the bump, ukpaka, you will just go hit something.
Ó ga jù.
So those bumps are too high. But let's come back to the things, the one you spoke about. Something should be done about it, because this is a season of rain, and then we should address these things. But a lot of times, we all just want to go and be at the neck of other politicians. Say, you don't know how to talk, you know how to talk, you don't know how to. We should be about seeing to the needs of the people. So something should be done about that place.
They should do something about it. This is not a project that will cost you millions of naira. It's just something that we can bring little resources together to address it. This is something that should be done. We should not even wait for people. The moment we identify such a situation that can put people's life at danger, something should be done about it. Water is very powerful. They say fear three things: air, wind, water. If those things come, the kind of disaster they cause, you cannot handle.
Eléyìí tó pakalẹ̀ yìí, òwe tó pakalẹ̀ yìí, bí àmọ́ báyìí tú o, wọ́n náà ní kí wọ́n bẹ̀rù nǹkan mẹ́ta. Wọ́n ní kẹ́ ẹ bẹ̀rù omi, ẹ ṣọ́ra fún omi, ẹ ṣọ́ra fún ìjì, ẹ sì ṣọ́ra fún atẹ́gùn. Wọ́n ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó lágbára pa àbí àti iná.
No, fire. I fire is the third one, yeah.
Àti iná, pé ká ṣọ́ra fún nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ sì wẹ̀ pé tó bá lè ṣẹlẹ̀, wọn ẹ̀rí wọn pọ̀ dúró bọ̀rọ̀ àti lè dá wọn lẹ́kùn máa ń ṣòro púpọ̀. Ẹ tó bá rí bẹ́ẹ̀ nǹkan, gẹ́gẹ́ bí ti ẹnìkejì mi sọ ní Gẹ̀ẹ́sì láti ẹ̀kan, wọ́n ní kẹ́ ẹ tún wo pépele eléyìí tá a ṣe sí ojú pópónà láti máa dá ọkọ̀ dúró, láti pé kí eré àsápojúdé kó má máa wáyé, eléyìí tá a pè ní bumps. Ẹ rí i pé ti ìlú wa yìí, kódà ẹnìkan kà ó ní 16 ló wà ń bẹ̀, 16 ló wà láàrin ìlú yẹn. Ẹ lóòótọ́ ni ó ti kà á, ó sì gbà lóòótọ́, 16, 16 bumps ló wà láàrin ìlú Ìpẹ̀tù. Ẹ̀yìn àwa wò ó pé ìgbà tá a fẹ́ ṣe kí ni lóòótọ́ ó dáa láti lè ṣàdínkù eré àsápojúdé, yálà àwọn ọlọ́kadà, ọlọ́kọ̀ àti torí àwọn tó ń gbójú pópó kọjá. Àmọ́ ìgbà tá a fẹ́ ṣe òun wọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ó yẹ ká ṣe kó má ga jù. Ẹ rí i pé ọkọ̀ mi báyìí yóò máa rọ̀ mọ́ bí ìgbà tàdán bá rọ̀ mọ́ gini, yóò máa rọ̀ mọ́ rọ̀ mọ́ rọ̀ mọ́ báyìí kó tó pé ó lè gùn. Èyí ń ti lọ. Àmọ́ bí tá à ń sọ̀rọ̀ bá tẹ́ bá wa dá sí ní fẹ́rẹ́ jogi, òun náà ní ipò tí pópónà Ìpẹ̀tù tó wà àti níbi tábà ti gbanu àbáwọlé, welcome to Ìpẹ̀tù, ẹ káàbọ̀ sílùú Ìpẹ̀tù, tẹ́ bá máa gun bí afárá láti máa kọjá síbi ṣọ́ọ̀ṣì cathedral, ibi ilé ìjọsìn cathedral tó wà nílùú Ìpẹ̀tù mẹ́, ẹ rí i pé àti gbabẹ̀ kọjá ṣòro. Lánàá mo wá wò pé ah, ìgbà tójò tún rọ̀, mo wá rí báwọn ọlọ́kọ̀ ṣe ń tiraka láti gbabẹ̀ kọjá wá nira. Ẹ̀yin tẹ̀ ń díje sípò òṣèlú, kí lẹ fẹ́ bá wa ṣe síbẹ̀? Ẹ̀yin ọlọ́dàn ní ìlú, kódà táwọn tó bá ń díje tó wọn bá gbé nílùú Ìpẹ̀tù, ẹ̀yin tẹ́ ẹ já sojú wọn ń kọ́, ṣé ẹ lè sọ fún wọn pé ẹ tẹ̀ wá ṣe palliative, ẹ ohun ìtura, ẹ wá ṣe ìtura díẹ̀ sí fún àwọn èèyàn alágbègbè yìí kó lè jẹ́ ìtura fún wa? Ẹ já wòye sí, ṣé ká sójú òpó ńlẹ̀ ni?
Yeah.
Wọ́n ní ká sójú òpó, ọ̀gá mi ní ká sójú òpó ńlẹ̀, 08132.
Who is your boss?
08132371268, 08132371268. Kí lẹ rò bẹ́ẹ̀ a lè ṣe? Ẹnìkan ti ń pè ó, ẹnìkan ti ń bẹ lójú òpó. Ẹ dákun, ẹ bá wa sọ Yorùbá, ẹ tún bá wa sọ Gẹ̀ẹ́sì sí. Ẹ lọ́wọ́, ẹ káàárọ̀ o.
Good morning.
Good morning to you. What's your name and where are you calling us from?
Larry Fadike calling from Ilesha.
Oh, go ahead.
Our position in this country, when there's a campaign time, they have to ask the people what is their priority, what they need, and then who want to be the governor to write it down, and then fulfill it during his governance, and come to the people again that am I fulfilling my promise? Then people will say we fulfill it. So they first of all ask what the people need from one community to the other.
Bàbá, ẹ má bínú, ẹ tún máa bá wa fi Yorùbá kún kó ba lè máa mú èdè méjèèjì tá à ń lò yẹn. Ẹ tó bá fi Gẹ̀ẹ́sì kún, ẹ bá tún wá.
Táwọn olóṣèlú wa.
Orúkọ yín bàbá, orúkọ yín.
Dáre Fádípẹ̀ ló pè láti Iléṣà.
Ẹ ṣeun.
Táwọn olóṣèlú wa bá ṣe gbọ́n ṣe ń ṣe òṣèlú, ṣíṣe bá ṣe òjèlú. Nǹkan tó ṣe nígbà táìmù tá bá campaign from one community láti kan agbègbè kan sí agbègbè kejì ní pé kó máa béèrè pé kí náà need, kí náà need. Nǹkan tó bá jẹ́ pé wọ́n fẹ́ yẹ kó kọ́ sílẹ̀, ó lè pé pé ó gbé lórí òṣùwọ̀n pé yes, eléyìí tán fẹ́ mọ̀ jù lélẹ̀, òyìnbó ń gbé ní scale of preference. So ìyẹn náà máa tí wọ́n bá dé ti ṣe, àwọn tó wà padà pé wá padà sọ́dọ̀ àwọn ọkùnrin, ìjẹ́ òun ṣe tó bá fẹ́ wọlé lẹ́lẹ́kejì, nǹkan tó promise ń jẹ́ òun ṣe àgbo òun ṣe bí wọ́n ló ṣe, wọ́n tún dìbò fún. But àwọn nǹkan tó ń ṣe ni wọ́n kàn máa kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ pátápátá, specific àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìtọ́pì kan gbọ̀ngbọ̀n wọ́n lè kọ́ máa béèrè kan dé ṣe ẹ ṣe.
Ó dà, ẹ ṣeun bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá Adáre Fádípẹ̀ láti ìlú Iléṣà. Bàbá Adáre Fádípẹ̀ ló pọ̀ láti ìlú Iléṣà, Olúwafúnkẹ́.
Oh, is left already. Okay, I was just going to ask that. Yeah, he made a great point. Of course, when they come to campaign, they tell people, "What do you want?" People tell them, "Do road, give us lights, give us pipe-borne water," and all of that. Yeah, you make all these campaign promises, but you don't follow it up. You don't come back to ask the people, "Okay, we have Earmark this project to these people, these people, and some people are overseeing this project to see that we deliver what you want. But at the end of the day, do you follow it up? Do you come back? But when we are in, let me call it, when we have now arrived, fine, I know there are a lot of responsibilities, but when somebody is determined as a leader, then that's why you are there. You know the job is enormous. So make it a plan. That's why you have advisors, you have people working under your ministries, departments. Follow it up. Let's do proper monitoring. And that's the one problem we have in this country. We don't monitor things. All of us will be shouting President Tinubu, but President Tinubu will give state allocation, local government allocation, ministries allocation, and all of that. At the end of the day, what did you do with the money? That's when you start hearing that when they're now scrutinizing, okay, the project. Remember earlier this year, National Assembly said, okay, all of these ministries and departments, come and defend your budget. How did you spend the last year's budget? You want to take another one, then you start hearing cleaning, cleaning, food, billions of naira spent on it. What is it? Are you feeding the whole nation? Uh-uh. Are we getting free food? No, we are not getting free food. But then what is it? So we hear this big, big money. What are they used for? Eh?
Ọ̀dà ó ṣeun ṣeun ẹ Olúwafúnkẹ́. Wọ́n ní àìtorí àwíjàre kí tó tán lẹ́nu, àmọ́ ẹ má gbàgbé, wọ́n lè yọ olóṣèlú wa. Eyín tó dáa ni pé ká sọ̀rọ̀ ká ba bẹ́ẹ̀ ní yọmọ èèyàn. Bó bá sì jẹ́ pé ẹ bá ṣèlérí kan láàkó ìpolongo òbó yín, ó yẹ kẹ́ ẹ lè múṣẹ, torí ẹlòmíì tó bá lè ti dépò tán báyìí yóò máa sọ̀pà kọlùkì á ní ikú Ọlọ́run ti mọ ikú tó pa bàbá òun, ó wá kọ ẹni tó bí òun léèrè tàbí wọ́n ti kò jíbu lóòṣà lọ́wọ́. Má gbàgbé pé bí kún bọ́ lówó lóòṣà á bọ̀ o, bá a bá lè bọ́ láàyè á bọ̀ ńgbà tó bá kú tán. Èyí ò ní wípé tẹ́ bá ti ṣèlérí, pàápàá tẹ́ bá gbé iṣẹ́ àkànṣe síta, ẹ rèé lọ́ máa ṣàbẹ̀wò sí ẹ. Olúwafúnkẹ́, gómìnà kan nípínlẹ̀ Ondo ó jọ mí lójú púpọ̀, lòun ṣe lóṣèlú, àmọ́ gómìnà kan wọ́n ń pe ọkùnrin ní olú Abdulrahman Olúṣẹ́gun Mímíkò, gómìnà kan tó ṣe pé tí máa sábà ṣàbẹ̀wò sẹ́nu iṣẹ́ nù, òru ló sì máa ń lọ tó sì Alàgbà.
Midnight.
Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi, òyìnbó mu tí bàbá mi ń kọ, ṣe bómi gbóná ní gbogbo wa jọ ń mi ajẹ́kọ̀ọ́lá ṣe tiẹ̀ láti ṣe. Good morning, sir. Ajígbẹ́mọ̀ òyìnbó lè. Good morning, sir. Ajígbẹ́mọ̀ òyìnbó. Good morning, sir.
Yeah, good to know you're still here with us on Good Morning Nigeria with Morning Coffee. Now we will go into weather forecast. We know weather has been tough this season. I will take it from Oshogbo, Osun today. It's on 22 degrees centigrade over this morning. But, of course, there was a little shower, and of course, it's cloudy. And we're told that sun will rise in the afternoon, but tonight we'll also have low clouds at 22 degrees centigrade. And still on that as well, we should also, on the weather forecast, we've been asked that there will be occasional showers this afternoon and also wind. And the chances of rain will be about 40%. So let's take heed. And there will be light winds and also light winds this night as well. Let's take heed of this.
Ó ṣeun ṣeun. Tó bá rí bẹ́ẹ̀, tí yóò wá lọ ìlú Òṣogbo òròkè àsálà tí solúùlù ìpínlẹ̀ wa lọ́sùn, jẹ́ kèmí náà kó wa lọ Àkúrẹ́ olóyè mẹ́kùn eléyìí tó tún súnmọ́ ń bí. Ìlú Àkúrẹ́ fi yé wa lónìí ní tí solúùlù ìpínlẹ̀ Ọ̀dọ́ pé ìwòye ojú ọjọ́, kùrukùru yóò wà lójú ọjọ́. Wọ́n ní òjò àárọ̀ yóò rọ̀ bí wẹ́líwẹ́lí òjò ní tí ìṣojú kan tó ní agbára púpọ̀. Wọ́n ní lẹ́yìn yìí ó ṣeéṣe kí kùrukùru tún padà wá gbójú ọjọ́, àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìpínlẹ̀ ìtànsán òrùn ní ìpínlẹ̀ Ondo jẹ́, wọ́n ló ṣeéṣe kóòrùn náà tún padà wá ràn tó bá di ọwọ́ ọ̀sán, torí pé owó kọ yóò padà ru ọmọ ẹ̀wọ̀n wá ní. Tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, ní wọ́n bá di bí ọwọ́ aago 10, ó ṣeéṣe kí òjò kó rọ̀ nílùú Àkúrẹ́ olóyè mẹ́kùn tí ṣe lùlù ìpínlẹ̀ Ondo. Bí ìwòye ojú ọjọ́ ó ṣe láyé ní lónìí rè láti ìlú Àkúrẹ́.
Yeah, so let's come down here to Ijesha land in Osun State. Currently, it's cloudy and it's high as 77 Fahrenheit, and there is a possible chance of thunderstorm in the morning and afternoon. And the forecast also said in the next few days we'll have a mix Of mostly cloudy and partly cloudy conditions with a chance of showers or passing shower. We've not seen Friday. What is it? Since Friday we wash clothes.
Ẹ ó máa rí bẹ́ẹ̀ torí pé òun máa tó ràn fún yín bẹ́ẹ̀ kẹ́ ẹ kó lọ sàkúrẹ́ lọ sá wọn lórí òun máa rẹ̀ lákùrẹ́.
Okay, so we should go to Akure and pack my clothes to Akure.
Kẹ́ lọ sá l'Ákúrẹ́.
All right. So this is so let's just know that this week is going to be, we're going to have a cloudy our sky in Ijesha land here. This consists of Ilesha, Ikejile, Ipetu, and all of the surrounding communities in Ijesha land.
Ó dà jẹ́ ń wá mú ilé wa láti ibi tí Ojúmọ́ Ire ti mọ́ wá, tí ń ṣe ìlú Ilé Ifẹ̀. Ìlú ìròyìn láti ìlú Ilé Ifẹ̀ nípa ìwòye ojú ọjọ́ láàárọ̀ ìfìyé ni wípé kùrukùru yóò wà lójú ọjọ́, wọ́n bó ti jẹ́ pé wẹ́lúwẹ́lú òjò àfẹ̀mọ́jú yóò rọ̀ lọ́wọ́ àárọ̀ yìí. Wọ́n ní ìwòye ojú ọjọ́ òun ó tún wá jẹ́ káwọn pé kùrukùru yóò padà wà lójú ọjọ́ torí pé kò sọ́gbọ́n tá a dá sí i. Àmọ́ ìtànsán òòrùn wọn ló ṣe ṣe kí ó ràn díẹ̀ lọ́wọ́ sàn, ó sì jẹ́ pé òjò ní ó padà tó wá padà wá kásẹ̀ rẹ̀ ńlẹ̀ títí di ọwọ́ àṣálẹ́. Ìwòye ojú ọjọ́ jámọ̀ pé ọ̀rìn ni ó pọ̀, wọ́n ní ká wo aṣọ tó bá gbòòtún gbàgbọ́ wọn lọ máa wọ aṣọ ooru láàkó ọ̀gìnìtì. Bí wọ́n ìwòye ojú ọjọ́ ṣe rí lóòrọ̀ tòní nìyí. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣé, ẹja dóde kejì ká mú abala tó kàn wá, à ń bọ̀ ní.
Nǹkan ṣe bómi gbóná ní gbogbo wa jọ ń mi ajẹ́kọ̀ọ́lá ṣe ẹ̀ láti ṣe. Good morning, sir. Ajígbẹ́mọ̀ òyìnbó lè. Good morning, sir. Ajígbẹ́mọ̀ òyìnbó.
Afọ́mùdúgbẹ̀mù wọ́n máa tó dóde orí òkè téńté làwọn àgbẹ̀ṣe bí ọ̀gá lórí mú gbẹ̀yẹ̀ àwa ní kẹ́ máa gbọ́ Vicinity FM dára jẹ́.
Mo kì í kú gbádùn ìkànnì yìí, Vicinity 95.3 FM, ìkejì ilé, látìgbà tá a ti lálẹ́ wò. Ẹ sì kó ìgbádùn àwọn ètò wa gbogbo. Bákan náà ni àyípadà ti ń dé báwọn ètò wa wọ̀nyí. Bẹ́ẹ̀ làwọn ọ̀tún ètò míì òun náà tún kù. Kókó inú ìwé ìròyìn wa ti pa kọ̀dà sí Mọ̀jàlá báyìí. Mọ̀jàlá táàsì máa gbọ́ látàgò 6:30 ìdájí sáago 7:30 òwúrọ̀. Lọ́gọ́ náà ni ìròyìn eré ìdárayá èyí ń já wọn tán pẹ̀lú ọmọ Adéwálé náà ó tẹ̀lé látàgò 7:30 sáago 8:30 òwúrọ̀, aago 8:30 sáago 9 òwúrọ̀. Ó ní kókó ọdún ìwé ìròyìn ní fìrìfìtì pẹ̀lú Olúfúnkẹ́ àti Aisha máa tẹ̀lé o. Òwúrọ̀ lọ́jọ́, Good Morning Nigeria with morning coffee ní gbogbo ọjọ́ ajé sọ́jọ́ ẹtì látàgò 9 òwúrọ̀ sáago 10 pẹ̀lú atọ́pọ̀ ètò lóríṣiríṣi lójoojúmọ́. Alálàfíbọ̀ ni ó sì máa jẹ́ èdè ìbọn àti Yorùbá láàmú fi ṣe lálàfíbọ̀ fún ìpolongo ọjà lórí àwọn ètò wọ̀nyí. Ẹ pè sórí 07061063557. Ẹ̀ka ìtajà wa ni ó já sí 07061063557. Láńgbé ti jiná báyìí níkànnì Vicinity 95.3 FM. Ẹ wá bá wa jẹ́.
Good morning, sir.
Ẹ káàbọ̀ padà láti òde kejì. Ẹ jáwọ́ lọ sí abala kẹta lórí ètò tí abala tá à ń pè ní Àwíkòkò lójú ọlọ́rọ̀. Wọ́n ní bọ́lọ́rọ̀ bá gbọ́ kó ṣe àtúnṣe sí kí lẹ́yìn fẹ́ kí ìjọba ó ṣe lágbègbè yín. Gẹ́gẹ́ bí a ṣe mú wa lẹ́ẹ̀kan, àì pé onírúurú agbègbè ló nílò ìdásí ìjọba tàbí ìdásí àwọn aláṣẹ níbìkan láti lè ṣàtúnṣe. Kí lẹ rò bóyá ó nílò ìdásí ìjọba lọ́dọ̀ yín? Ẹ dákun, ẹ má sọ̀rọ̀ àlùfàṣà o, ẹ má sọ̀rọ̀ kòbákòbí. Bí ìjọba bá ṣe ń sọ bẹ́ẹ̀ bá ṣe ń wí níjọba náà máa kọ́ kalẹ̀ tí wọ́n sì máa gbọ́. Kí lẹ̀ wá kí ìjọba ó ṣe lágbègbè yín? Ó yá, ẹ jẹ́ kí ìpè yín máa wọlé 08132371266. Tàbẹ́ yìí rí ìwà bàjẹ́ kan láyìíká àti àyídà yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kára ìlú mọ̀ pé ìwà yóò dáa. Awíkókó lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ ẹni kọ́ lọ́rọ̀ ó ṣe kíni kó ṣàtúnṣe. 08132371268, 08132371268 ní ojú òpó. Ó dọwọ́ rẹ̀ fún kẹ́.
Yeah, we already have a caller.
Ẹnìkan ti wà nbẹ̀ ọ̀yájà gbẹ̀yìn. Hello.
Àtúnṣe, ẹ káàárọ̀ sà.
Ẹ mà káàárọ̀ sá o.
Káàárọ̀.
Ẹ ṣe sá, ó kọ́ yẹn tó tẹ́tí pè wá.
Alàgbà Adékúnlé láti Pẹ̀tù Ìjẹ̀ṣà ni.
Alàgbà Adékúnlé, agbègbè bo lẹ ti ń pè wá ní Ìpẹ̀tù?
Orí Adé local government.
Agbègbè ni wọn ní Bọ̀sà níbi ìpè ẹmọ ìpè Ìpẹ̀tù àní oríṣiríṣi àdúgbò ń bẹ. Agbègbè lẹ ti ń pè wá?
Odò Ìṣẹ̀.
Odò Ìṣẹ̀, ẹ ọ̀dà, ẹ ṣeun ṣeun. Kí lẹ fẹ́ kí ìjọba ó ṣe lágbègbè yín? Ẹ bá a nìṣó ńlẹ̀.
Ọ̀nà wa ni ò dáa. Ọ̀nà wa ò dáa rárá ní sáìdì Odò Ìṣẹ̀. Ọ̀nà wa ò dáa. Ọ̀nà méjì dẹ̀ ní Tàbẹ́kọ́ bá wa ṣe.
Ẹ bá wa dárúkọ àwọn ọ̀nà ọ̀hún.
Ọ̀nà tó wà tó wọnú ọjà Ìpẹ́tù, ọ̀nà yẹn ò dáa. Àti ayé ìgbà bàbá aṣáájú láyé PDP náà ti bá a ṣe ọ̀nà yẹn. Ọ̀nà yẹn dẹ̀ ti bàjẹ́ báyìí tó yẹ pé mọ́tò gan ò fẹ́ lè gba ọ̀nà yẹn mọ́. Bẹ́ẹ̀ náà ni odò tẹ̀ tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kòtù Ìjẹ̀ṣà, ọ̀nà yẹn náà ò dáa rárá rárá. Kòtò lọ́tún, kòtò lósì ni ní gbogbo ọ̀nà yẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sísà.
Alàgbà Adékúnlé láti Kòtù Ìjẹ̀ṣà ni.
Alàgbà Adékúnlé, ṣeun ṣeun. Àwọn ìjọba ń gbọ́ bẹ́ẹ̀ tí ń sọ nǹkan tí bẹ́ẹ̀ tí ń wí náà níjọba ń gbọ́ bẹ́ẹ̀, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀.
Ṣàṣà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ṣàṣà, ẹ kú ètò sà.
Ẹ ṣeun. Ọ̀dà ẹnìkan náà tuntun bẹ́ẹ̀ ń bí o, Olúwafúnkẹ́, jẹ́ ká tún gbé pè yẹn.
Hello, good morning.
Hello. Ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ọ̀gbẹ́ni Pàṣẹ láti Ìpẹ̀tù Ìjẹ̀ṣà.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni Pàṣọ láti Ìpẹ̀tù.
Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, bí ọ̀yẹ́ ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn.
Ọ̀dà.
À ń rọ àwọn ìjọba wa ní kọ́wọ́ ti wá kọ́wọ́ ràn wá lọ́wọ́ nípòsí. Bí kò ti ṣe pọ̀ tó, owó tó ń jẹnẹrétì lórí ọdún ọjọ́jọ́ lá, wọn ò parí ọ̀nà yẹn, wọ́n sì ti gbowó. Wọn àti bá wa wá láti wá fún ọ̀nà yẹn, parí ọ̀nà yẹn.
Ọ̀dà, ìjọba ń gbọ́.
Ìjọba yóò dáa.
Ìjọba ń gbọ́ bẹ́ẹ̀.
Ìjọba bá wa pe àwọn kọjọba bá wa pe àwọn tó kọ́pìn tó ń gbéṣẹ́ yẹn fún, wọ́n ti gbowó, wọn ò dẹ̀ parí ọ̀nà.
Ìjọba ń gbọ́, ẹ ṣé. Ẹ ṣé.
Pàṣẹ láti Ìpẹ̀tù Ìjẹ̀ṣà.
Ọ̀dà, ẹ ṣeun alàgbà Pàṣọ, ẹ ṣé. Ẹ jẹ́ àtúngbé pè náà ká tó máa lọ abala tó kàn. Hello, hello. Ọ̀dà, ó dàbí pé yẹn ti rí bí já. Ẹ lè pè wá 08132371268. Abala Awíkókó lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ ẹni kọ́ lọ́rọ̀ ó ṣàtúnṣe. Hello, ẹ káàárọ̀. Ẹ máa káàárọ̀ sọ. Ẹ dákun, ẹ bá ṣiṣẹ́ níbẹ̀ rédíò tàbí kẹ́ ẹ yí wálẹ̀ pátápátá, kẹ́ ẹ pa etí ègbéjì. Ẹ káàárọ̀ sà o.
Good morning.
Òkè àgbà ló ń sọ̀rọ̀.
Kí lẹ pé?
Òkè àgbà láti Àpótí Ayétòrò.
Òkè Àgbà láti Àpótí Ayétòrò.
Láti Àpótí Ayétòrò, ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ok sà.
Ẹjọ́ ojú ọ̀nà wa láti Ìpẹ̀tù sí Àpótí, ó ti bàjẹ́ bá bá jẹ́ ò dá rárá. Ẹjọ́ bá kéde àwọn ìjọba bí ẹni bàjẹ́.
Ìpẹ̀tù to Àpótí.
Láti Ìpẹ̀tù Ìjẹ̀ṣà sí Àpótí, ojú ẹ̀rẹ́ ti bàjẹ́ bá ká kó dà kò sí tọ̀ fún ajé àti tó rárá.
Ọ̀dà, ìjọba ń gbọ́ báwọn.
Ẹ máa ti sáré ìjọba náà kò pé ó àgbà.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun. Ẹ àní lè gbájú pé kan lọ mọ́ lábala bí tá a wà yìí. Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Good morning.
Jogodo láti Pẹ̀tù Ìjẹ̀ṣà.
Oh, Jogodo, how are you
Kí ẹ̀kọ́ rí nǹkan tí mo kàn rí sọ nípa ti àwọn ìjọba wa ni pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí ọba ti ẹ̀kọ́ ni, tí ọba ti ẹ̀dùn gan, ṣé kò ní ṣe tí ara ẹ̀gbẹ́ ni. Torí gẹ́gẹ́ bí ẹ̀sẹ̀ mú ẹ ní Awíkòkò lójú ọlọ́rọ̀ kan lọ́rọ̀ bá gbọ́ kí ló fi ọlọ́rọ̀ ṣe bí tábà ti wú bẹ̀ ẹ̀kú bẹ̀. Ṣé nígbà tó máa tẹ̀sẹ̀ pé àwọn wà lórí ìjọba tó ń ṣèjọba léyìn lórí, ṣé pé kọ́kọ́ dédé kọ́ máa kó jẹ nìkan ni? Gbogbo ìlérí tó bá ṣe nígbà tó máa fẹ́ ṣe campaign yẹn, ṣé ògbẹ́ ló máa mú ṣẹ ni? Nípa ẹ̀jẹ̀ ìjọba ta ni ẹ má jẹ́ parọ́ tọ́ra wa, ọ̀jẹ̀lú ló pọ̀ jù nínú wọn, kì í ṣe òṣèlú.
Ẹ má jà sọ bẹ́ẹ̀, ẹ má jà sọ bẹ́ẹ̀.
Oh God, ẹ mọ nǹkan tó wà bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ tẹ́ sọ ó yé mi, ọ̀rọ̀ tẹ́ sọ ó yé mi. Àmọ́ ọbẹ̀ ẹ jẹ́ káwọn náà tiẹ̀ máa wo nǹkan táwọn náà máa
Ẹ ṣeun torí ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ wá ṣe báyìí, ẹ jẹ́ àṣe báyìí. A ti sọ pé tá a bá ti ń pè, ẹ má jà sọ àlùfàṣà, ẹ má jà sọ àlùfàṣà lórí afẹ́fẹ́. Bíbélì ní ẹ má ba alàgbà wí, ẹ má máa gbà wọ́n yànjú. Ẹ jẹ́ káwọn náà máa ṣe kí ni, ká máa wo bí a ṣe gbà wọ́n yànjú tí ìlú wa máa tẹ̀síwájú. A ní lè gba ìpè kankan mọ́ ní abala ẹ̀ já lọ sí abala tó gbẹ̀yìn lórí ètò èyí tí ń ṣe abala ibi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò wa. À ń bọ̀ ná.
Ijó òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó tó tango, bàbá mi rè bàtà. Ṣe bẹ́sẹ̀ ní gbogbo wa ń fi tulẹ̀. Ajé kó la ṣe díẹ̀ láti ṣe. Good morning, sir. Good morning, sir. Good morning, sir.
Bó kì í ṣe ti bàbá mi, wọ́n ní ń pe katapila, eyín mẹ́ta fò ṣọlẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáfìríkèétì. Ajé kò lá ṣe tiẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir. Àjíkẹ́ mo gbọ́. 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 Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó mu tí bàbá mi ń kọ. Ṣe bómi yín gbóná.
Ọ̀dà ẹ àlejò wa ti wà, ẹ ṣeun ṣeun, àlejò wa ti wà lójú òpó, à ń bọ̀ ná, à ń bọ̀ ná, à ń bọ̀ ná.
Good morning, sir. Àjíkẹ́ mo gbọ́. Good morning, sir. Àjíkẹ́ mo gbọ́. Good morning, sir. Àjíkẹ́ mo gbọ́.
Ọ̀dà ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀ sí abala tó gbẹ̀yìn lórí ètò fún títí òní, abala títí ibi tá a ti ní àlejò pẹ̀lú wa, àlejò tá a tuntun ní lòrọ̀ tòní, òdú ni wọ́n wọ̀nyí sáìmọ́ lókun kàn ní àgbà ọ̀jẹ̀ ẹ̀ tó sì jẹ́ pé alálàyé olùyànnàná ọ̀rọ̀ onímọ̀ nípa ètò ọrọ̀ ajé ni wọ́n jẹ́, tá a mọ̀ ń péré Alhaji Muritala Agboola. Fúnkẹ́ bá ń kí Alhaji Muritala Agboola káàbọ̀ sáré ètò.
Yeah, a beautiful morning to you, Sir Alhaji Murtala Agboola. Thank you for joining us on Good Morning Nigeria, Vicinity 95.3 FM. Are you there with us, sir?
Ọ̀dà ẹ̀ mú bọ̀ náà yàrá wọn ní bẹ́sìn bá dání àtúgùn ni ẹ̀sìn ilé ò lè sámọ́ lọ́wọ́ lọ́wọ́ tẹ̀lé àti ìdìmú àá gbọ́n wọlé láìpẹ́ jọjọ́ ń sìn tẹ́yìn Nàìjíríà tẹ́ sì gbádùn wọn dáadáa, ẹ gbádùn wọn bí òyìnbó bó ń ṣe ń gbádùn Alhaji ṣe wà ńbẹ̀ pẹ̀lú wa. Hello, hello, hello sir. À ń gbọ́ yín báyìí, ẹ ṣeun ṣeun sir, ẹ ṣeun sir. Ọ̀yá Olúwafúnkẹ́.
Alhaji Murtala, as we all know, Yeah, we're here.
Hello, mo ń gbọ́ yín.
Wọ́n bá yín sọ̀rọ̀ báyìí.
We can hear you, sir.
Okay.
As we all know, Independent National Electoral Commission has said CVR, that's Continuous Voters Registration, will commence today online and on 25th of August. What would you advise Nigerians to do at this time? Because this will commence from today until August 2026. And we all say we want to take our nations back, or we want to be part of the people, responsible for bringing in the governance that we want. So at this point, what would be your advice for Nigerians out there to go out there and perform their civic rights? Or They get registered.
Thank you, madam. Okay, go on. Okay, thank you very much for having me. Well, democracy surrounds, the fulcrum of democracy is the people. It is the people, government of the people, by the people, and for the people. So if we don't register to vote, it means we are saying anybody that gets to power can do so. So now this is the opportunity for people to register. Now, this avenue is open to those who had not attained the age of 18 as at the last count, or those who have lost their cards, or those who have changed their residence. All these people are qualified to go for the new one. In the case of those who have misplaced their cards, it will be replaced. Those who have changed residence, that will also be effected so that they can vote in their new place. It won't give them a burden to have to travel to go and vote. Now, that said, for those who have not attained 18, either they have attained 18 and deliberately refused to be part of the last exercise, or they have just attained the age of 18, it is a veritable opportunity for them to be part of the process. Yorùbá will say, "Oh, Simbe, oh, nígbà wo ni wọ́n ṣe pé you were not there."
Ó ti dáa fún yín, Alhaji, ẹ ṣeun ṣeun. Ibi tẹ́ ẹ wá kí igi hù sí, ó dàbí pé igi ti hù ń bẹ̀. Ó yá, bá wa tún sọ ní èdè abínibí tiwa, Yorùbá wa ń bí bẹ́ẹ̀ ti ṣe sọ̀hún.
Nǹkan à ń gbìyànjú láti sọ ni pé ìjọba democracy, ìjọba tiwantiwa ni.
And àwa aráàlú la ní ìjọba tiwantiwa, torí pé àwa la máa lọ tẹ̀ka fẹ́ni tó bá wù wá. So ìdí èyí kọ́, a gbọ́dọ̀ lọ dìbò. Tá a bá dìbò, ọ̀sìnbẹ̀ ọ̀ní báwo ni wọ́n ṣe pín, bó wá ṣe pín, wọ́n pín náà nìyẹn, torí pé ọ̀sìnbẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, àǹfààní wà fọmọ Nàìjíríà, ní particularly ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti bẹ̀rẹ̀ lénìí, wọ́n ti open portal. Ẹni tí ò bá tí ì gbé ọmọ ọdún 18 kó tó di àsìkò yìí kó lọ síbẹ̀, àǹfààní wà fún láti lọ register. Àwọn tí wọ́n bá wà níbì kan tí wọ́n tún change ibi tí wọ́n wà, àwọn náà àǹfààní wọn. Àwọn tí wọ́n bá sọ káàdì wọn nù, àwọn náà ní àǹfààní. Ẹ jẹ́ ká dìbò, kí ká lọ tẹ̀ka fún ẹni tó bá wù. Tí a bá wo Nàìjíríà, population wọn, àwọn ní 200 àti bíi ọdún àbí ṣùgbọ́n ẹ̀ lọ sáà náà. But tá a bá wo ìbò tó gbé ààrẹ tó wà ń bẹ̀ wọlé, ìbò 18 million, mílíọ̀nù 8 péré ni. Ẹ wo nú àdúrà tó pé àwọn èèyàn ò jáde, àwọn kan ẹ bá kúkú dì gan náà wọn, ìwọ tí ẹ̀kọ́ dì náà, tó o bá di ẹ̀ ń wà lè ka ìbò ẹ̀. Abiola, election Abiola tá à ń sọ 1993 gan, 14 million ní, mílíọ̀nù 14 lórí. Káwá wo 2023, 18 million, 8 million, 8 million. So ẹ jẹ́ àdìbò, àǹfààní ni fún wa kí a lọ register ká lè bá ní àǹfààní láti dìbò fún ẹni tó bá wù wá.
Ó dáa, ẹ ṣeun ṣeun, Alhaji Muritala Agboola, pé a pè yín láàárọ̀ yìí.
Yeah, thank you for joining us this morning.
Ẹ ṣeun sir.
It's always a pleasure to be with you. Yeah.
Yes.
Ẹ ṣeun sir, ẹ ṣe. Bí ó ṣe rí mọ́ lóye ní abala yẹn, má bínú pé a kàn fi tọ́ yín lẹ́nu wò ni. Ẹ gbádùn àjù báyìí lọ tó bá di ọ̀la lágbára Ọlọ́run ẹ pẹ̀lú àkọ́tún ètò mìíràn ẹ ńgbà tẹ́ tó máa gbọ́ ṣe dáadáa la jí. Ẹ tẹ́wàá gbọ́ ṣe dáadáa la jí tó bá ti di àárọ̀ ọ̀la. Ẹ adúpẹ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ bá dá ṣètò láàárọ̀ tó, nítorí pé wọ́n ní mọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ pé ìpéjú ní àlàáfíà. Bí fìlà bá ti ń kọjá pé ìpéjú, wọ́n mọ̀ bí baba lè ṣe ṣe òsì nǹkan ìkórìtà ẹ̀ láti máa da aṣọ bò tàgé lórí ètò yìí, ètò wa Àjírebí fún títí òní. Bẹ́ẹ̀ tí máa gbọ́ ní gbogbo ọjọ́ ajé rèé o, Àjírebí, nígbà tí ẹ̀dá ẹ̀ lédè Gẹ̀ẹ́sì ẹ̀ máa gbọ́ lẹ́nu ẹni tí Ọlọ́run fi ṣe ọ̀ràn. Abdul Fatah lórúkọ tèmi, lórúkọ lótú fún ètò yìí, Akọ́ládé Adékọ́lá OBO, ọmọ bàbá overseer, tí wọ́n bá bójútó ètò náà, tí àwọn ọmọ ojú ẹ̀rọ tí gbogbo àjọṣe ọlọ́bọ̀ ti wà, gbogbo ẹ̀ náà àjọṣe wa kò ní bàjẹ́ jẹ́ títí di Abdul Fatah Giwa láwọn ètò mìíràn. Mo ní èrè èmi àti yín kò ní fàwọ́dá lónìí ọjọ́ ajé. Ajé ò jẹ́mi ní o, yóò jẹ́wọ́ náà ní o, sàmí kò gbé tó àdúrà mi ó dìgbà kan náà.
Yes, thank you for joining us on Good Morning Nigeria and with the morning coffee. I'm moving ahead to go sip my coffee because it's cold this morning. I'm Oluwafunke Israel. Have yourself a great Monday. Go out and do the impossible. Bye for now.
Ó dà, ó dìgbà kan náà, ó dìgbà kan náà, ó ṣeun ṣeun.